Iléeṣẹ́ ààrẹ wọ́n ti fún olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ti fún un lésì ọ̀rọ̀ àti àṣírí tó tú nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ ní abẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé níṣe ni iléeṣẹ́ ààrẹ kan Mákindé níkòó wípé irú ọ̀rọ̀ lábẹ́ kì í ṣe nǹkan tí èèyàn ń fi ọ̀rọ̀ òṣèlú tàbí ẹnu lásán téèyàn fi ń ṣe é, tó sì sọ fún Mákindé pé ó yẹ kí ó lọ ṣọ́ ara ẹ̀ púpọ̀ púpọ̀. Ǹjẹ́ kí ni Mákindé sọ tí iléeṣẹ́ ààrẹ tí wọ́n fi ń fún ní èsì ọ̀rọ̀ ẹ̀? Ó máa ní ti àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó ní Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí, èyàn the 15th of May 2026, tó wá jẹ́ pé ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 10 nínú oṣù keje ọdún yìí, the 10th of July 2026, ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rí wọn gbà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà lẹ́yìn tí wọ́n lò ọjọ́ bíi 66, 56 days, tí wọ́n lò nínú igbó kìjikìji pẹ̀lú àwọn afẹ̀míṣòfò ọ̀hún. Ṣá o, ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù keje ọdún yìí, lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà tí wọ́n kúrò ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́dọ̀ àwọn sójà ní ìlú Ìbàdàn ni wọ́n ṣàbẹ̀wò sí gómìnà Ṣèyí Mákindé ní inú ilé ìjọba ní ìlú Ìbàdàn. Lẹ́yìn tí gómìnà Ṣèyí Mákindé tó sì gba àwọn lálejò tán ni ó lọ ṣe fídíò síta láti tú àṣírí níbi pé ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ àgbáyé United Nations àti gbogbo àwọn àgbẹ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àgbáyé, International Human Rights, wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n wá ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà. Ó lóun mọ̀ pé ejò lọ́wọ́ nú. Gómìnà Ṣèyí Mákindé ní ọ̀nà tó gbà jí àwọn akẹ́kọ̀ọ́ náà sílẹ̀ àti ọ̀nà tí wọ́n gbà gbé jí àwọn akẹ́kọ̀ọ́ náà gbé àti ọ̀nà tó gbà tú wọn sílẹ̀, ó ní ó mú ìfura dání, ejò lọ́wọ́ nínú, tó sì ní bí wọ́n bá ṣe ìwádìí náà, gbogbo ẹnikẹ́ni tí àṣírí ẹ̀ bá tú wípé ó lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà, wípé kí wọ́n tú àṣírí ẹ̀ síta kán sì fi jẹ́ òfin. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, nínú ọ̀rọ̀ tó bá ìwé ìròyìn Punch sọ, inú ti kan Mákindé lábùkù. Ó ní ọ̀rọ̀ tí kò sí ọ̀rọ̀ nú ẹ̀ ló ń sọ. Ó ní àwọn agbófinró wọn ti tú àṣírí bí wọ́n ṣe gba àwọn akẹ́kọ̀ọ́ náà, bá ṣe gbà wọ́n sílẹ̀. Ó ní bí ò bá wá tẹ́ Mákindé lọ́rùn, ó ní kó jẹ́ kí gbogbo àwọn tó wá fẹ́ ṣèwádìí kán wá ṣe ìwádìí, nítorí pé àfi bí ẹni pé Mákindé ò nígbàgbọ́ nínú àwọn agbófinró bí wọ́n ṣe ṣàlàyé. Tó sì ní bí Mákindé bá lóṣèlú ló wà nínú ẹ̀, ó ní àjọ pé àwọn tí ó fi òṣèlú tí wọ́n fi ń ẹ̀mí àwọn ọmọ kékeré tán fi ń ṣòṣèlú, ó ní àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ọ̀dájú ni wọ́n, àti pé kí Mákindé kó dárúkọ wọn síta, kó sọ nǹkan tó bá mọ̀, kò nílò kó ṣẹ̀ṣẹ̀ máa dààmú ọ̀rọ̀. Tó sì ní ọ̀rọ̀ tí Mákindé ń pè lóṣèlú, ó ní ṣòṣèlú ní àwọn ọmọ tí ò ju ọdún 2, 3 ló wà nùgbó fún dídí ọjọ́ 66 tí wọ́n tó ń dúnbú olùkọ́ kan bíi ewúrẹ́. Ó ní kí Mákindé kó ṣà lọ́ọ́ máa rántí wípé gbogbo nǹkan ẹni yóò ní ẹ̀san.